Yorùbá nation now, Yorùbá nation now, Yorùbá nation, no going back. Gbogbo ọmọ Yorùbá, à ń sọ pé Nàìjíríà ò lè da. Economy Nàìjíríà ó ti wà completely drained. Owó tó yẹ kí wọ́n lò sí Nàìjíríà láti 62 years, owó tá à ń rí nínú crude oil, owó yẹn ti kúrò nínú Nàìjíríà completely. Kò sówó mọ́ nínú Nàìjíríà. Wọ́n ti drain Nàìjíríà completely. But ọ̀pọ̀lọpọ̀ yín believe pé Nàìjíríà máa da níjọ́ kan, ó máa da bí African country kan, ó máa da bí European country kan. Kò lè dá. Àdí tá a ṣe ń sọ pé ẹ jẹ́ ká fi Nàìjíríà sílẹ̀. Number one, a kì í ṣe lédè kan náà. Èdè wa ó yàtọ̀ síra wa. Èdè tí wọ́n ń sọ nílẹ̀ Haúsá ó yàtọ̀ sí èdè tó ń sọ nílẹ̀ Ìgbò. Èdè tó ń sọ nílẹ̀ Ìgbò ó yàtọ̀ sí èdè tó ń sọ nílẹ̀ Yorùbá. Kí ló dé tí a ṣe fẹ́ gbọ́ràn? Ẹ jẹ́ á fi Nàìjíríà sílẹ̀. Nàìjíríà ó ti fail. Nàìjíríà kò support ọmọ ìlú kankan nítorí pé èdè tí wọ́n ń sọ nínú Nàìjíríà ó yàtọ̀ sí èdè tí àwa ń sọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. English ò kì í ṣe èdè wa. Àwọn òyìnbó aláwọ̀ funfun ló kó gbogbo àpapọ̀ ní 1914 tí wọ́n fi ń pè ní Nàìjíríà. And the more tá a bá wà nínú Nàìjíríà, the more tí ayé wa ò ní lọ síwájú. Yorùbá nation òun ni ká support, ká kúrò nínú Nàìjíríà once and for all.